Aṣòfin àgbà Kalu kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà lórí ìpè fún ìjọba fìdíhẹẹ́. Ẹgbẹ́ Arewa ti lérí wípé àwọn ti ń ṣetán láti fojú àwọn tí ń pèpè fún ìjọba fìdíhẹẹ́ rí màbo láìpẹ́. Ikọ̀ DSS ti ráwọ́ tó adarí ẹ̀yà Ìgbò kan èyí tó dúnkokò láti kó IPOB wọ ìpínlẹ̀ Èkó. Ìròyìn ilẹ̀ òkèrè. Ìjì ńlá jà lórílẹ̀‐èdè Amẹ́ríkà gba ẹ̀mí èèyàn 6 níye. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Osimhen ló ṣe pàtàkì lówó lórí jùlọ ní ilẹ̀ adúláwà, Transfer Market ló wí bẹ́ẹ̀. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ kìíní oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin àgbà kan nílẹ̀ wa Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Orji Uzor Kalu ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ọmọ Nàìjíríà láti pẹ̀lú wọn mọ́ lórí pípe ìpè pé kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbàgbára lẹ̀ fún ìjọba fìdí ẹ̀ o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà náà tó ń ti aṣòfin nílẹ̀ wa Nàìjíríà, Uzor Kalu, ló pé pípe ìpè pé kí àwọn ológun wá gbàjọba tàbí kí ìjọba fìdí ẹ̀ gbàjọba ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 23 ní káwọn ọmọ Nàìjíríà tètè nílò láti dẹ́kun rẹ̀. Aṣòfin ọ̀hún fọ̀rọ̀ ọ̀hún léde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ èyí tí ó wà ńbẹ̀ o. Kalu tẹ̀wájú wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà ní ọkọ̀ wọn ò balẹ̀ bẹ́ẹ̀ sì rí nínú wọn dùn lórí èsì ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n nílò láti faramọ́. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba àwarawa torílẹ̀‐èdè wa Nàìjíríà ti wáyé bẹ́ẹ̀ yóò sì tẹ̀síwájú nílẹ̀ Nàìjíríà o. Kalu fi ìdí rẹ̀ múlẹ̀ pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti fẹ̀mí wọn di kí ìjọba àwarawa kó lè dúró wámúwám nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé kódà àwọn orílẹ̀-èdè míì bíi ti Amẹ́ríkà, India àti gbogbo ẹ̀ lápapọ̀ ni wọn àwọn náà jà fún ìjọba tí ó jẹ́ tàwarawa nílẹ̀ wọn o. Ẹni tó jẹ́ Kalu fi ìdí rẹ̀ múlẹ̀ wípé pípe ìpè fún ìjọba fìdí ẹ̀ kọ́ ni ọ̀nà àbáyọ. Ó tẹ̀wájú pé kò sí ètò ìdìbò kan èyí tí yóò lọ láìsí kọ́nu kọ́ ọ̀kankan tàbí wàhálà míì níbẹ̀ o. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà ń jẹ́ kó di mímọ̀ pé ó yẹ káwọn ọmọ Nàìjíríà tètè gbárùkù ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ wa Nàìjíríà. Ẹgbẹ́ Arewa Youth Consultative Forum ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ojú àwọn èyí tí ó ń pè pè fún ìjọba fìdíhẹ nílẹ̀ wa Nàìjíríà yóò ṣèrí màbo kí ó di ọjọ́ 29 oṣù karùn-ún èyí tí ń bọ̀ o. Ẹgbẹ́ náà nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde lọ ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn wà lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ, bẹ́ẹ̀ kí wọ́n sì gbé wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà lọ́jọ́ 29 oṣù karùn-ún èyí tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé bí àwọn kan ti ṣe ń pè pé kí wọ́n tètè rí wípé wọn ò gbàgbọ́ra lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu kí wọ́n sì fi ìjọba fìdí ẹ̀ sípò ló jẹ́ ìwà àti ọ̀rọ̀ ìsọkúsọ pátápátá gbà. Ẹni tó jẹ́ adarí fún àwọn tí ó jẹ́ ọ̀dọ́ náà lápá àríwá nílẹ̀ wa Nàìjíríà, Yerima Shettima, ló fi ọ̀rọ̀ múlẹ̀dẹ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ tó ń ti ọ̀rọ̀ náà ló jẹ́ ọ̀rọ̀ lásán èyí tí ò lè wá sí ìmúṣẹ o. Shettima fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ìsọkúsọ òun ló ti jẹyọ ní kété tí wọ́n kéde wípé Bọ́lá Ahmed Tinubu òun gan ló gbégbá orókè nínú ètò ìdìbò sípò ààrẹ èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023. Ó wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ogunlọ́gọ̀ àwọn ìwàkiwà làwọn kan ti wù sẹ́yìn, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ojú àwọn ti là, àwọn ò sì ní fàyè sílẹ̀ kí irú ìwà bẹ́ẹ̀ kó tẹ̀wájú nílẹ̀ Nàìjíríà o. Ó pé òun ò ní gbàgbé ìjà tí Gani Fáwẹ̀hìnmí jà, Anthony Enahoro jà pẹ̀lú Wọlé Ṣóyínká kólé Nàìjíríà kó lè tètè tẹ̀síwájú. Ó pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ogunlọ́gọ̀ àwọn kan ti sọ ẹ̀mí wọn nù lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba àwarawa Ó sì pé àwọn ò ṣetán láti jẹ́ káwọn ẹ̀kan wá pẹ̀ sí ní máa yí agbo tòun ti àgbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ìjọba wa náà dànù. Ó pé àwọn ṣetán láti pé kíní ọ̀hún ló dúró wámúwám, àwọn sì fojú ẹnikẹ́ni èyí tó bá ń pè fún kí ìjọba fìdí ẹ wà nípò rí màbò. Ikọ̀ elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà DSS ló ti fọwọ́ òfin gbé ẹni tó jẹ́ Eze Igbo èyí tó ń bẹ ní Àjàó Estate, ìyẹn Frederick Nwajagu ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé àwọn àjọ DSS náà ni wọ́n ya wọ ààfin ọba àlàyé náà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó kí wọ́n tó padà gbé ń bẹ̀. Wọ́n pé ẹni tí ó jẹ́ adarí ìlú yìí ló kọ́kọ́ sá kúrò ní kété tó gbọ́ wípé àwọn àjọ DSS ń bọ̀ ní ilé rẹ̀ láàárọ̀ tòní. Wọ́n pé àmọ́ ọwọ́ padà tẹ̀ ní ilé ìtura kan èyí tó sá tó sì lọ forí pamọ́ sí ń bẹ̀. Ìròyìn ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tó jẹ́ adarí fún àwọn ẹ̀yà Ìgbò ọ̀hún ti ń jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn ṣetán láti lọ rí kó ikọ̀ IPOB wọ ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdáàbòbò fún àwọn tí ń tajà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì jẹ́ ẹ̀yà Ìgbò. Àmọ́ ọwọ́ ti padà bá lẹ́yìn tí àjọ DSS rawọ́ tó ní ilé ìtura kan èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe ti ń pe àwọn tó wà ní ìjọba tòun ti àwọn míì tí ń ṣòfin ní ìpínlẹ̀ Borno láti ṣiṣẹ́ fọwọ́sowọ́pọ̀ kí ìdàgbàsókè kó lè dé bá ìpínlẹ̀ Yobe o. Gómìnà ìpínlẹ̀ Yobe fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ lákòókò tí ń gba àwọn tó jẹ́ aṣòfin lálejò ní kété tí wọ́n gba ìwé ẹ̀rí mọ̀yege gẹ́gẹ́ bí aṣòfin tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Yobe. Gómìnà Buni nínú ọ̀rọ̀ èyí tó fi léde látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún Mamman Mohammed ló ti bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn aṣòfin tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà látàrí bọ́n ti ṣe fòun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Ó pé ṣiṣẹ́ pọ̀ yìí yóò jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tó ń ti àwọn tó jẹ́ àwọn ará ìpínlẹ̀ Yobe lápapọ̀ kí wọ́n rí ìdàgbàsókè nínú ètò ọrọ̀ ajé èyí tí wọ́n wà ńbẹ̀ o. Ó pé yóò wò ó kí àwọn ikọ̀ ilé ìṣàkóso èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Yobe pẹ̀lú àwọn aṣòfin ṣiṣẹ́ pọ̀ kí ìdàgbàsókè èyí tó lọ́ọ̀rìn kó lè bá ìjọba ìpínlẹ̀ Yobe tòun ti ará ìlú. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Abia ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn gbẹ̀mí lẹ́nu àwọn ikọ̀ IPOB bíi márùn kan lákòókò tí wọ́n wá pọ̀ yáàjà pẹ̀lú àwọn ní ìpínlẹ̀ Abia o. Wọ́n pe ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia fi ìdí ọ̀rọ̀ múlẹ̀, ìyẹn Godfrey Ogbonna, látẹnu ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà yẹn kọmíṣánná Mustapha Bala, pé lóòótọ́ ni àwọn gbẹ̀mí lẹ́nu àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB bíi márùn-ún èyí tí wọ́n wá dojú ìjà kọ wọn lákòókò tí wọ́n bọ́ta láti lọ́ọ́ máa bẹ̀ sí ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Òṣù Abá èyí tó ń bẹ ní ìlú Abá o. Ẹnìkan èyí tó jẹ́ ará ìlú fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé àwọn ẹgbẹ́ náà ni wọ́n bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lóní wọ́rọ́wọ́ pé kí wọ́n tètè fi Nnamdi Kanu sílẹ̀, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá ṣàdédé wọ̀ yáàjà pẹ̀lú wọn. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá náà Bàlá ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB yìí ṣe ìkọlù sáwọn ní déédéé aago 11 àárọ̀, bẹ́ẹ̀ àwọn náà bá wọ̀ yáàjà pẹ̀lú wọn. Ó pé lákòókò yìí làwọn gbẹ̀mí lẹ́nu márùn-ún lára wọn bẹ̀. Ó pé àwọn gba àdá, àwọn gba ìgò pẹ̀lú àwọn nǹkan míì tó burú jáì èyí tí wọ́n fẹ́ fi ṣe ìkọlù sáwọn ọlọ́pàá lára ń bẹ̀. Olóyè kan John Antein èyí tí ó wà ní ìlú Apá Traditional Council ní ìjọba ìbílẹ̀ Apá ní ìpínlẹ̀ Benue ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ńṣe ni àwọn Fúlàní darandaran ni wọ́n ṣàdédé ba oko wọn jẹ́ tí wọ́n sì ń ṣe ìkọlù sí àwọn ará ìlú náà o. Olóyè ọ̀hún nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń pe àwọn ìlú bíi Àgàtú àti Guma pẹ̀lú Kwande Local Government èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue làwọn ń fojú rí màbo látàrí wàhálà àti ìdààmú èyí tí àwọn Fúlàní darandaran tí wọ́n ń fojú àwọn rí bẹ́ẹ̀. Ó tẹ̀wájú lákòókò táwọn oníròyìn ń bá sọ̀rọ̀ wípé àwọn ìlú bíi Ìpobì, Òdùgbò, Àpáńtà, Ọlọ́gbà àti Òyìjì òun ni àwọn tó jẹ́ Fúlàní yìí ti gba ìjọba ń bẹ̀ tí wọ́n sì ń fa wàhálà púpọ̀ púpọ̀ o. Ó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n wọ orí oko wọn lọ láti lọ́ọ́ rí bà nǹkan jẹ́ láwọn agbègbè èyí tá mẹ́nubà yìí. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ìjọba ìpínlẹ̀ Benue lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ń bẹ̀, Colonel Paul Emba náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé lákòókò tí ètò ìdìbò wáyé ńlẹ̀ wa Nàìjíríà làwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀. Fún ìdí èyí, wọn ò láǹfààní láti wà níta kí wọ́n lè pèsè ètò ààbò èyí tó lọ́ọ̀rìn. Ọ̀gá àgbà ọ̀hún, ìyẹn Colonel Paul Emba, tẹnumọ́ wípé àwọn ṣetán báyìí láti bá àwọn òṣìṣẹ́ elétò ààbò sọ̀rọ̀ láti padà sẹ́nu iṣẹ́ kí ètò ààbò lè padà bọ̀ sípò ní ìpínlẹ̀ Benue kó sì wà lóní kàǹpé. Iléeṣẹ́ ọlọ́pàá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé òǹkọrin tàkasúfèé Portable yóò máa sọ̀rọ̀ lórí àwọn ẹjọ́ èyí tó tó bíi 6 níye nílé ẹjọ́ o. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ti fìdí rẹ̀ múlẹ̀ wípé òǹkọrin tàkasúfèé Portable ló ní ẹjọ́ bíi 6 jẹ́ nílé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan èyí tí wọ́n fi kàn án. Lákòókò èyí tí ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tó ń sọ̀rọ̀ fún ọmọ Nàìjíríà lẹ́yìn ìgbà tẹ́nìkan bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ rẹ̀ ìdí tó fi mú Portable, àmọ́ tí wọ́n kọ̀ láti mú MC Olúọmọ lẹ́yìn tí ètò ìdìbò ọdún 23 ti padà wáyé tó sì ti parí o. Wọ́n pe ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú agbẹnusọ rẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ tàwọn ọlọ́pàá làwọn ń ṣe. Ó pé Portable òun ló ní ẹ̀sùn bíi 6 lọ́rùn, bẹ́ẹ̀ sì rèé yóò fojú ba ilé ẹjọ́ láìpẹ́ lẹ́yìn ìgbà tí ó ti lọ bá àwọn ọlọ́pàá fúnra rẹ̀ tí wọ́n sì ti fọwọ́ òfin mú. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ìjì ńlá kan bẹ́lẹ̀ èyí tó padà gba ẹ̀mí èèyàn bíi 6 níye lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Wọ́n pé ìjì ńlá kan padà bẹ́lẹ̀ láwọn ìlú lápá gúúsù lórílẹ̀‐èdè Amẹ́ríkà pẹ̀lú Arkansas èyí tí ó ń bẹ lórílẹ̀‐èdè náà lọ́jọ́ Friday. Wọ́n pé ìjì yìí bẹ́lẹ̀ tó sì wọ agbègbè Illinois lọ ní àwọn apá Indiana èyí tó gba ẹ̀mí lẹ́nu èèyàn bíi 3 míì tí gbogbo rẹ̀ fi padà pé 6 o. Wọ́n pé ìjì yìí ó pọ̀ púpọ̀ ní dédé ọwọ́ ọ̀sán àná èyí tó jẹ́ kí gómìnà Sarah Huckabee fi ìdí rẹ̀ múlẹ̀ pé irúfẹ́ ìjì tó jà náà ló ba nǹkan jẹ́ púpọ̀ púpọ̀ tó sì bani lọ́kàn jẹ́ o. Sanders fi ìdí rẹ̀ múlẹ̀ pé lágbègbè Wayne lè yọ bíi 2 ni wọ́n gbẹ̀mí mì. Kódà ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé láwọn bòmíì làwọn tó rí àwọn wàhálà àti kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan bẹ̀ o. Ó pé ogunlọ́gọ̀ àwọn èèyàn òun làwọn ti kó lọ sí ilé ìwòsàn. Ó pé ó kéré jù àwọn èèyàn tó tó bíi 30 níye làwọn ti kó lọ ilé ìwòsàn lẹ́yìn tí wàhálà ń wáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí èèyàn bíi 6 níye ló ti padà jọlọ́run nípè. Nínú ìròyìn ilẹ̀ eré ìdárayá, Atamátàsé ní agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti padà gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó ń gbá bọ́ọ̀lù dáadáa jùlọ lórí pápá bẹ́ẹ̀ tó tún ṣe pàtàkì. Wọ́n pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló jẹ́ agbábọ́ọ̀lù èyí tó ṣe pàtàkì dáadáa tó sì lówó lórí jùlọ ní ilẹ̀ adúláwọ̀ pátápátá o. Wọ́n pé Osimhen tí ò ju ọmọ ọdún 24 lọ ní owó rẹ̀ ló mà tó 100 euro níye. Wọ́n pé kódà ó ń bẹ lára àwọn agbábọ́ọ̀lù èyí tí ń gbá bọ́ọ̀lù dáadáa nílẹ̀ àgbáyé. Agbábọ́ọ̀lù Wilfred Ndidi èyí tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Leicester City òun ló wà lára àwọn agbábọ́ọ̀lù bíi 10 èyí tí wọ́n tò kalẹ̀. Ndidi òun ni ó ń bẹ ní ipò kẹwàá bẹ́ẹ̀ tí owó rẹ̀ sì tó bíi mílíọ̀nù 32 dọ́là níye, yàtọ̀ sí ti Osimhen èyí tó tó 100 mílíọ̀nù dọ́là níye. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù yòókù bíi Mohamed Salah, Achraf Hakimi àti Sadio Mane pẹ̀lú Ismail Bennacer ni wọ́n wà nípò kìíní sípò karùn-ún nínú àwọn agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù dáadáa nílẹ̀ adúláwọ̀. Agbábọ́ọ̀lù Osimhen la gbọ́ wípé láìpẹ́ yìí ó ṣeéṣe kó padà kúrò nínú ikọ̀ Napoli tí ẹ kó tó lọ sí àwọn ikọ̀ míì tí ó ṣeéṣe bíi Manchester United, Chelsea tàbí àwọn míì pátápátá.
Osimhen ló ti gbá bọ́ọ̀lù bíi 25 sáwọn lẹ́yìn tó tún rí àwọn ìrànwọ́ bíi mẹ́rin nínú ìdíje bíi 28 níye. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yin ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Aṣòfin àgbà Kálù kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà lórí ìpè fún ìjọba fìdíhẹ́. Ẹgbẹ́ Arewa ti lérí wípé àwọn tí ń pè fún ìjọba fìdíhẹ́ yóò rí ohun tí yóò ṣẹlẹ̀ láìpẹ́. Ikọ̀ DSS ti ráwọ́ tó adarí ẹ̀yà Ìgbò kan èyí tó ń dúnkokò láti kó IPOB wọ ìpínlẹ̀ Èkó wá. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ìjì ńlá jà lórílẹ̀‐èdè Amẹ́ríkà gba ẹ̀mí èèyàn 6 níbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, àtúmọ̀ fún yín bẹ́ẹ̀ bá gbàgbé wípé atamátàsé agbábọ́ọ̀lù Osimhen ló ṣe pàtàkì lówó lórí jùlọ nílẹ̀ adúláwọ̀, World Transfer Market ló wí bẹ́ẹ̀. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ohun rẹ̀ là ń sùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.